Ifáṣẹ́sìn ń bẹ lóde, Ìmọ́lẹ̀ Àṣà ń bẹ lóde, OGK ń bẹ lóde, Báàmí Dọ̀tún ń bẹ lóde. Bákan náà ni Bab ń bẹ lóde pẹ̀lú wa níbi tí a ti ń dá bí ẹdun, tá a ti ń rọ̀ bí òwe, tí a ń ṣe ìwádìí nípa àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá, pàápàá jùlọ ohun tó yẹ kí a mọ̀ tí a mọ̀ àbẹ́ ìta mọ̀ tí ò tiẹ̀ yé wa yékéyéké dáadáa. Ẹ wò ó, ẹ máa bá wa ká lọ. Ní àyín náà la wà lọ́dọ̀ bàbá mi, Olóyè Àlàní Bánkọ́lé. Kábíyèsí o, wọn ò tó pè yín ló kọ́. Mo forí balẹ̀ forí adé, mo súnmọ́ ba níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà, arọ́ba fífà ìlọ́ba pa ẹ̀yìn olúwo fún gbogbo ìpóró àti àpènà fún gbogbo ìlú Ẹ̀gbá pátápátá káàfàtà. Ẹ̀yìn àwa ṣèwádìí ohun tí ń lọ lọ́wọ́lọ́wọ́ àtohun tó yẹ ká mọ̀ nípa kíni, nípa ògbóni. A mọ̀ pé oríṣiríṣi ògbóni ló wà, ṣùgbọ́n pàápàá jùlọ lórí ògbóni Àkálá léyìí tí à ń ṣèwádìí ẹ̀ lọ́wọ́. A ti débi lónìí, ẹ ti mọ̀ bá a ti máa ń ṣe é, ipa ń bẹ lóde di bíbá yìí náà la wà fún yín. Ẹ tún máa ṣe kíni, ẹ máa bá wa ká lọ.
Orúkọ mi ni Alhaji Olóyè Ṣùwàrà Ọláìwọlá Àlàní Bánkọ́lé, Olúwo Ìpòró and Apènà gbogbo Ẹ̀gbá. Ògbóni Àkàlà means Committee of Elders. Ògbóni in Yorùbá means elder. Ìgbà ìwáṣẹ̀ tó di pé àwọn òyìnbó débí, ó tó di pé àwọn olóṣèlú dé, àgbàlagbà ló máa ń pàṣẹ. Ẹni tó bá dàgbà jù ní ìletò kan ló máa ń fi jẹ baálẹ̀ lólórí. So Apènà òun ni secretary ẹ̀. Ògbóni tiwa ó ní ògbóni ìbílẹ̀ tí a base lórí elders committee like the development in other parts of the world. For instance, nílùú òyìnbó, Great Britain, ní lords, ìtumọ̀ lords, àgbàlagbà. Àwọn náà ń ṣèjọba ń bẹ̀. Tí ẹ bá rí ìmúra wọn, ẹ rí pé kò sí bí wọ́n ṣe lè ṣe ẹjọ́ kan tó nílùú òyìnbó. House of Lords ní highest court. Nígbà yẹn kò sí law school. Ẹni tó bá dàgbà ló lè ṣe agbẹjọ́rò fún ìkan nínú àwọn tí wọ́n bá gbẹ́jọ́ wá. Tó bá dàgbà jù ló máa jẹ́ olórí onídàájọ́. Ìyẹn ló jẹ́ pé kẹ́ máa rí pé wọ́n ń gbé nǹkan kan lórí tó jẹ́ pé funfun ni. Ohun tó ṣòro ni wípé àgbàlagbà ló hold àwọn ipò yẹn. Kò sí pé wọ́n ń kàwé débẹ̀, kò sẹ́ni tó ṣèdánwò fún wọn nígbà yẹn. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, àwọn àgbàlagbà tó kọ́ ṣe lọ́ọ̀yà bí, àwọn bíi Ṣètò Èkókà, Justice Ṣówẹ̀mọ́, Justice Mádàríkàn, Justice Adétòkunbọ̀ Adémọ́lá, Pa Ọbáfẹ́mi Awólọ́wọ̀, wọn ò lọ yunifásitì kan tó di lọ́ọ̀yà. Wọ́n bá dé ìlú òyìnbó níjọ́ náà lọ́hùn, wọ́n á lọ register sí school tó bá wù wọ́n láti máa kọ́ law. Wọ́n á wá lọ ṣe ìdánwò ní one of the inns ní làwọn sọ di law school bí báyìí. So ìyẹn fi jẹ́ pé tó bá kà gbogbo tó bá kà bí náà, tó bá gba degree lọ, tó bá ti lọ sí law school, lè di lọ́ọ̀yà. Lọ́ọ̀hún wọn kì í kàwé kí wọ́n tó lọ sí law school. So Ògbóni wa, wọ́n bèsè lórí pé àgbàlagbà ló lè gbọ́n, àgbàlagbà tó ti rí oríṣiríṣi, tó ti rí ọgbọ́n, Ló lè máa ṣe ìlú. Ìtumọ̀ Ògbóni ti ilẹ̀ Yorùbá nìyẹn. Bí àpẹẹrẹ, ìgbà tí bàbá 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 Ọba Gbádébọ̀ tó máa jọba 1854, òun ló lórí Ológbòni Ẹ̀gbá, òun ló dẹ̀ dàgbà jù, jẹ́ pé òun náà mú. So ibi tí Ògbóni ti bá fi yàtọ̀ pátápátápátá sí gbogbo Ògbóni Reform Fraternity, Ògbóni oníjẹun, Ògbóni lálejò, Ògbóni alágbára yàtọ̀. Ní tí wọn bàbá bèsè lè lórí ni pé àgbàlagbà ló ń gbọ́n jù, ló dẹ̀ ń pàṣẹ. Tí ẹ bá ṣàkíyèsí ní ilé ayé tá a wà yìí, tí wọn bá wà wá ní gbogbo ọtún jọ ń gbé àdúgbò lọ, ṣé ṣe kó ní ọdún tó ń bọ̀ kó lè bèèrè ládùúgbò rẹ kó tún lówó ju tiẹ̀ lọ. Ó ṣeé ṣe kó jẹ́ ọmọ tó fún ara ẹ̀ bí kó lówó jù lọ. Ó ṣeé ṣe kó jẹ́ ní àwọn àbúrò ẹ̀, àwọn ọ̀rẹ́ ẹ̀, àwọn ẹgbẹ́ ẹ̀, wọn á lówó jù lọ. Tí àbá ti wà tó ti bímọ tó pọ̀ gan, pé lágbájá bímọ o, ó ti bímọ 10 o, ó lè máa di next 2-3 years kó lè tó wà ládùúgbò ẹ̀ tó ti bímọ ju tiẹ̀ lọ. Ṣùgbọ́n nǹkan kan tó wà tó constant ni pé tí ẹ̀kan bá ti fi jọ́ kan ju èèyàn lọ, ẹ ò lè bá mọ́. Wọ́n máa wà bẹ́ẹ̀ for life. So Yorùbá abéèsì àwọn bá ṣe ń ṣe ìjọba wa lórí age. A believe wípé, a gbàgbọ́ wípé ọgbọ́n ó ní ṣe pẹ̀lú ọjọ́ orí. So ìyàtọ̀ tó wà nú Ògbóni ilẹ̀ Yorùbá àti Ògbóni tó kù ní kò ní nǹkan ṣe pẹ̀lú òrìṣà, but ó ní ṣe pẹ̀lú tradition wa, ìgbàgbọ́ wa, ìgbésí ayé wa, ìgbésí ayé tó ká fún àgbàlagbà lọ́wọ́. Ìyàtọ̀ tó wà bẹ́ẹ̀ ni. Ọmọ Olúwo nílùú Tẹ̀gbá ń bí, ọba ni wọ́n nílùú wọn. Kí a tó débí ní 1830, gbogbo àwọn olúlu wa báyìí la ní ọba, ọba tiwa. Alápòrò of Ìpòrò, Oníjẹun of Ìjẹun, Alákìntà of Kìntà, Alákìsì of Kìsì. Ṣùgbọ́n ìgbà tí àwọn ọmọ Ọlọ́yọ̀ọ́ tí wọ́n ń pè lálàáfin sí, tí wọ́n ń dà wá láàmú láyé tribal war, tí wọ́n bá lọ sílùú kan, wọ́n máa ń rọrùn fún wọn láti jórí wọn, láti jí wọn lọ́mọ kó. Ní àwọn Ẹ̀gbá wa jókòó pé ọgbọ́n wo la lè dá tí àwọn aráàlú kò lè ra máa kó wa lẹ́rú. Wọ́n bá ní wọ́n bá lọ dáfá pé kàn lọ síbì kan, tó bá débẹ̀ wọ́n á rí òkúta kan ńbẹ̀ tó tóbi. Tó bá wo abẹ́ òkúta yẹn, wọ́n á rí àwọn yàrá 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 ńbẹ̀. Tó bá lórí òkúta yẹn, tó bá wo lẹ̀, wọ́n á rí odò kan tó ń sàn kọjá báyìí. Ibẹ̀ nìkan lọ sí, ibẹ̀ nìkan lọ sí, ibẹ̀ ni oríire àwa Ẹ̀gbá wà. Wọ́n á sọ fún wọn ìgbà tí wọ́n bàbá wa dé bí wọ́n pé ọgbọ́n tí wọ́n máa dá ni pé kó pé kí wọ́n máa gbó ní ìlú kéréje kéréje kéréje, kàn kúkú papọ̀ gbogbo kan ṣo. Ṣe wá dé síbi náà kò ní Abẹ́òkúta. Kódà ǹjọ́ náà lọ́hùn, wọ́n ṣe odi ìlú wípé tí àwọn ọ̀tá bá ń bọ̀, wọ́n ti dódi ìlú, àwọn tó wà lórí odi ìlú á jẹ́ káwọn tó kù, gbogbo wọn á parapọ̀ ní gbogbo àdúgbò wọn láti wá dojúkọ ojú ìjà kan, wọn kàn lè ṣẹ́gun wọn. Ìgbà náà wá sọ pé ká kú fi ẹnìkan lẹ̀ kó máa jọba Ibi tó jẹ́ headquarters nígbó Ẹ̀gbá, Aláké ló lórí ọba ńbẹ̀ ìgbà yẹn náà. Ẹkúgbó olódò ọba àjà Aláké. Ara tó kù a máa support ẹ̀. Ló bá ní kí ọgbọ́n la máa dá sí? Ok, ká fi wọ́n ṣe olúwo, wọ́n jẹ́ aṣojú ọba, wọ́n máa ṣe ìjọba ìlú wọn bọ́n ṣe ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n máa jíṣẹ́ fún Aláké, wọ́n lè jọ máa ṣe ìjọba ti Aláké. Ìyẹn ló jẹ́ kán máa sọ̀rọ̀ ọjọ́ náà lọ́rùn pé ẹjọ́ kú sáké. Ẹjọ́ tó bá dá ládùúgbò kọ̀ọ̀kan, ẹni tí ò bá tẹ́ lọ́rùn á wá pè sáké. So ọba, iṣẹ́ ọba ní àwọn olúwo ń ṣe ní ìlú wọn. Wọn lólórí ìlú wọn, wọn náà sì fi èèyàn jẹ oyè, ṣùgbọ́n oyè tiwọn àdúgbò wọn ló mọ̀. Ìyẹn ló jẹ́ níjọ́ náà lọ́hùn tó fi jẹ́ pé ilé ẹjọ́ tó wà ní Aké, táláké ń ṣe alága ẹ̀, ọmọ olúwo ìlú kọ̀ọ̀kan ní mẹ́mbà. Àwọn yẹn ló sì wà ní bèbè ní tó ń pè ní àwọn adájọ́ ìdí èrè. Ó wà ní palace títí dèní. Àdúgbò kọ̀ọ̀kan ni wọ́n ti wá, wọ́n wá sójú ìlú wọn. Sọ pé ẹjọ́ tí wọn bá lè parí nílùú wọn, ọ̀dọ̀ wọn náà máa gbé lọ, wọn máa dà kó tó di pé àwọn òyìnbó dé, àwọn olóṣèlú dé. So títí dèní, ẹjọ́ tó bá dá ní ìdí èrè tó jẹ́ ní Aláké láàfin, ẹni tí ò bá tẹ́ lọ́rùn tí wọ́n máa appeal, á appeal sí customary court. Nígbà wáṣẹ̀, Aláké ní chairman customary court. Torí ìgbà yẹn, a ò sí lọ́ndà òyìnbó, a ò sí lọ́ndà politician. Ẹ̀gbá United Government ó exist láti 1898 lábẹ́ advice Lagos governor tó gbé òyìnbó, torí pé àwa ò sí lọ́ndà òyìnbó ń gbà yẹn, but Lagos colony ti wà táwọn òyìnbó ń control. Àwọn òyìnbó ibẹ̀ ni wọ́n dé sí ìgbà tí wọ́n dé tó kù síbẹ̀. Àwọn Portuguese táwọn Brazilians ni wọ́n kọ́ dé síbẹ̀. Wọ́n ìran Mango Park, Vasco da Gama, àwọn big explorers wọ́n láti àwọn ìlú wọn. Ìgbà tí British ń bọ̀, wọn ò lè gbábẹ̀. Badagry náà gbà, Badagry náà gbà tó fi bá débi. Abẹ́òkúta náà kọ́kọ́ wà, wọ́n dé Nàìjíríà, missionaries. The three missionaries tó kọ́kọ́ wá sí Nàìjíríà, Abẹ́òkúta náà dé. 1843 ni gbogbo wọn dẹ̀ dé Abẹ́òkúta. Wọ́n ti gbọ́ ń pa Ṣódẹkẹ́ ńgbà yẹn. Ṣódẹkẹ́ ní Balógun Ìpòró, ó dẹ̀ ní Balógun gbogbo Ẹ̀gbá, ọ̀ bọ̀tọ̀ ọ̀hún kò ní Balógun Ẹ̀gbá, bọ̀tọ̀ ó ní ruler, the ruler and commander chief of the armed forces of Ẹ̀gbáland. Ọ̀dọ̀ ẹ̀ náà dé sí ní 1843. Àwọn CMS, Church Missionary Society, ló kọ́kọ́ wá under the leadership of Henry Townsend. Àwọn Methodist náà tẹ̀lé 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 tó kan náà. Bashir Freeman ló lead àwọn yẹn. Wọn pẹ̀tàtà tó tẹ̀lé wọn ní àwọn Baptist, retired Colonel Bowen ló lead àwọn yẹn. And àwọn mẹ́ẹ̀ta yẹn ni wọ́n pè ní Protestant. Mo rántí orúkọ yẹn, Ó tó gbà yẹn, ṣọ́ọ̀ṣì kan tó ló wà wọ́n pè ní the church, which was the Catholic Church. Gẹ́gẹ́ bí ìgbésí ayé Jésù, Jésù ò ní ìyàwó. Pé Jésù gbàgbọ́ wípé iṣẹ́ fámìlì láti ṣe àti iṣẹ́ ìjọ méjèèjì sóò tóbi tó yẹ pé èèyàn ò lè mú méjèèjì papọ̀. Wọ́n á fi ara ẹ̀sìn wípé òun á fi ti iṣẹ́ fámìlì lẹ̀. Bẹ́ẹ̀ pé gbogbo àmọ̀ kò ní ọ̀rẹ́ púpọ̀. Àwọn Maria Magdalene, Maria kiri kan, àwọn Màtá, gbogbo náà súnmọ́ gan ló fẹ́ràn jù. Kò fẹ́ ìyàwó torí pé gbàgbé tó ń bá wà, tó ń bá gbéṣẹ́ ìyàwó ọmọ dání, òun lè tọ́jú wọn tó ọ̀ kó má lè tọ́jú àwọn ọmọ ọjọ́. Tí a bá rántí pé ìgbà tí Jésù bẹ̀rẹ̀ tó kọ́kọ́ meet Peter, àwọn mẹ́ta, ó ní èmi yóò sọ yín di apẹja èèyàn. Tó sẹ́ni kẹ́ máa lọ pa ẹja, wọn àsọ ẹni kẹ́ máa lọ wú àwọn èèyàn wá àti wá bá wọn ṣiṣẹ́ Ọlọ́run. Iṣẹ́ Ọlọ́run ni Jésù tẹ̀lé ní kò tó fẹ́ ìyàwó. Ṣùgbọ́n nígbà tó di British Empire tí wọ́n ti bẹ̀rẹ̀ sí tóbi tí ó kàn wọ́n fẹ́ strong jù, tó yẹ pé òfin ni pé ọba àlù máa jẹ́ olórí church. Then king olórí rẹ̀ ṣe kó máa fẹ́ ìyàwó kàn kó lọ wá lòmí kó ṣe olórí ìjọ, kó máa ṣe olórí ìjọba. Nàrà àdùbá rárá o, wọ́n ṣe ń ṣe ní la máa ṣe ṣe o. Then the then Student Union of Cambridge University and Oxford University, wọ́n méjì bá dá Oxford dá CMS sílẹ̀, àwọn tí Cambridge dá Methodist sílẹ̀, wọ́n á pọ̀ ní the Protestant students ló dá àwọn ṣọ́ọ̀ṣì méjèèjì yẹn lẹ̀. That's where the name Protestants ló fi dé. Tó bí yẹn ṣe jẹ́ nìyẹn. So iṣẹ́ olúwo, gẹ́gẹ́ mo ṣe sọ, iṣẹ́ ọba ni ní àdúgbò ẹ̀. Ṣùgbọ́n gbàtàjọ ní Federal Government of Egba Land táwa independent of anybody, a ní our own custom system, a ní our own police system, a ní our own military system, a ní our own trade system. Nígbà tó yẹ kó àwọn olúwo náà máa ṣe ọ̀gá láti tó lù wọ́n ṣe láti dájọ́. The first Apènà was 1898, but wọ́n form the first united government of Egbaland, independent Egbaland. So the first person was Apènà Òpóró, who was the most tó jẹ́ pé olóyè tó ga jù nínú Òpóró jọ́nà lọ. Gbà tí wọ́n ṣèjọba yẹn, tí wọ́n set up gbà yẹn, Tálákì jẹ́ president, lóhùn ọba Àpáwó, Àgùrá, Ọ̀ṣìlẹ̀, gbogbo wọn yẹn become minister under that presidency. Then the head of the Muslims, the head of the Christians, and the head of the Hausas, there were very many here, were part of the cabinet. The then Aláké, Ọba Òṣìkàlù Akókè, òun nìkan ló wà láti gba Aláké, ó dẹ̀ the president. Tani máa máa gbẹnusọ fún Ẹ̀gbá Aláké ní cabinet tó ń form? Then Governor McCallum of Lagos Colony ló supervise Africa àti Nigeria fún the then King of England. Wọ́n ní káláké Ìgbà kó nominate another person láti Ẹ̀gbá Aláké section ló wá nominate the most senior chief lẹ́gbàá as far as he was concerned, ló sọ di Àpènà Òpóró, ló wá jẹ́ di Àpènà and secretary to that government in 1898. As the government progressed, there were expansions. Wọ́n mú àwọn èèyàn wọlé, èèyàn wọlé, wọ́n expand ẹ̀ kó lè accommodate different interests. Nígbà àwọn Christian bẹ̀rẹ̀ sí dé láti Liberia, no, àwọn former slaves wọ́n bẹ̀rẹ̀ sí dé láti Liberia. Àwọn òbí Christian wọ́n tẹ̀lé àwọn òyìnbó tó ní pé ìtọ́jọ́ ṣe lọ́hùn nìyẹn. Wọ́n wá expand, wọ́n ṣe lọ, wọ́n ṣe lọ, wọ́n ṣe lọ until 1914, tá a pè ní ogun Ìjẹmọ̀. 1914 yẹn ni àwa Ẹ̀gbá lose independence, that become part of the Southern Protectorate. Before then, we had Ẹ̀gbá United Government, independent Ẹ̀gbá government. Tí ìbá sí ogun yẹn ni bí àbáwá bí Republic of Benin, because Ẹ̀gbá nìkan ṣo ní ìgbà yẹn, but Ẹ̀gbá ń gbà yẹn dé Badagry, àwọn là ń kọ́ tó dé Badagry, àwọn là ń kọ́ tó dé Alákàrà níkọjá Àmúṣe lẹ́kọ̀ọ́. Ẹ̀gbá nation was up to that place under the control of the then Alake. But same year Alake yẹn kú tí Gbádébọ̀ the second, bàbá bàbá báyìí take over, and adé rọ́ọ̀dù ìjọba yẹn títí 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 dé 1914. Ìgbà tó ogun dé láàárọ̀ àwọn Ẹ̀gbá tó ń bára wọn jà, wọn òyìnbó bá rápálá wọlé ọ̀nà jìbìtì, wọn bá máa dá sógun yẹn kó gun yẹn kó stop àbí tí the then Aláké Gbádébọ̀ the first, Òkúkẹ́nà the second, pé wálé àgbà pé òun á máa forí sábẹ́ ọba ìlú yìí. So that's bí a ṣe lose the sovereignty àti the presidency wa nìyẹn. So iṣẹ́ Àpènà ni secretary to the government, and up to today Àpènà ló ń coordinate gbogbo activities in palace under strict supervision or directive of the Alake, because as far as we are concerned, the Alake remains our own president. And that's why they call them paramount ruler. The other Obas are rulers, but they are not paramount. He's the permanent chairman of the Egba Council of Obas. Gbogbo Ọ̀tà Ọlọ́tà wà níwọ̀n. Gbogbo ọba tí ó wà lẹ́gbàá ẹ̀ ló lálága gbogbo wọn. So he remains the president of the Obas in council, except that wọn ò ní agbára tí wọ́n ní ìgbà yẹn mọ́, nítorí the politicians have come to bastardize the whole system, corrupted the whole system. Yẹn náà pẹ̀lú tó jẹ́ ká ní gbogbo wàhálà ta ní. Àwọn míì tó jọba àtẹ̀mọ̀ tí wọ́n ti ń bọ̀, wọn ò ní pedigree, wọn ò níṣẹ́ tó máa lé wọn gbé òòlù tó bá sáré bí owó tó bá kó bọ̀, wọn á lọ bá ará àdúgbò wọn fún ọ̀fẹ́ jọba. Ohun tí system bẹ́ẹ̀ ni pé káàdùgbò kan bá ti mú èèyàn kan akọ́kọ́ tó fẹ́ jọba ládùúgbò tí wọ́n ní, kálákè fọwọ́ sí ni, Aláké ò lè yàn fún wọn. Ní pẹ̀lú tí a fẹ́ máa wò dáadáa sí i, ìṣe là ń gbọ́ pé wọ́n tí ọba mọ́lé, ìlà gbọ́ pé ọba talẹ̀ onílẹ̀, kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀ gbà wáṣẹ, kò dẹ̀ sí lọ́wọ́ àwọn ọba wọ̀nyẹn, àwọn olóṣèlú ní púpọ̀ nínú àwọn ọba yẹn olóṣèlú, àwọn gọ́vùnà ló máa mú wa pé àwọn fẹ́ kàn bá fẹ́ jọba sí ìbáyìí. Wọ́n bá òdẹ̀ fẹ́ hàn, ọ̀pọ̀lọpọ̀ wọn ò láyà pé kàn confront gọ́vùnà, wọ́n bèrè kó lè lọ yọ àwọn. Nígbà ayé Awólọ́wọ̀, wọn ò yọ wọn ọba gbà wọn ni wọ́n sọ salary ní kọ́bọ̀ kan sílẹ̀ kan.
Gba tí yẹn bá rówó ná, ṣé wọ́n ti yọ? Wọ́n mọ̀ pé wọn ò lágbára láti yọ, but wọ́n á dé owó ẹ̀kú. So wọ́n bá wà sí, wọn ò ní fẹ́ kí àwọn ọmọ kéékèèké kan tó ń jẹ́ politician wọ́n wá yájú sí wọn. As much as àwọn politicians try láti change nǹkan to the favour them, àwọn kankan wà tí wọn ò rágbára láti change, pàápàá nípa ọba bíi Aláké, Àwùjalẹ̀, Ọọ̀ni of Ifẹ̀, Aláàfin Ọ̀yọ́ àti ọba Benin, tí ọba márùn tí àwọn òyìnbó tó ń recognize nìyẹn nígbà tí wọ́n ṣe amalgamation of Southern Northern Protectorate tó di Nàìjíríà ní 1914. Western Region was part of the protectorate, and Western Region, Eastern Region and Northern Region. And the whole of Western Region, ọba márùn recognize ìgbà yẹn, márùn yẹn ní sọ fún, and they gave them the title of Knight of Britain. KBE, Knight of British Empire. Nígbà tí àwọn olóṣèlú máa ṣe tiwọn, wọ́n wá fún àwọn bàbá yẹn ní CFR, Commander of Federal Republic of Nigeria. Tẹ́ bá wù ẹ́ rí pé àwọn ọba yẹn tó jẹ́ paramount rulers ni wọ́n fún ní title ní Nàìjíríà sí. Ọwọ́ nìkan ló ń jẹ́ CFR, which is number 4. GCFR, the president. GCON, the vice president. GCON, the Senate president. CFR, the speaker. So in the order of seniority in the federal protocol today, those class of obas tí wọ́n jẹ́ KBE, Knight of British Empire, they are now Commander of Federal Republic of Nigeria, CFR. So our constitution still recognizes their preferred position kó tó di pé àwọn olóṣèlú dé tó ń bẹ̀rẹ̀ sí dá gbogbo ẹ̀rọ. So Apènà is like secretary to the government, ẹni tó ń coordinate the activities of the palace, and to supervise all the activities in the palace. In Egba land, we retain the name Apènà. In Ijebu, they call him Olisa of Ijebu land, because àdúgbò méjì l'Ógùn State tó jẹ́ province nìyẹn before the creation of states. We have Abeokuta province, Ijebu province. In Abeokuta province, we have Egba division and Egbado division. In Ijebu province, we have Ijebu division, Remo division. But there were only one province, and the paramount ruler was the Alake of Egba land for both Egba and Egbado, and Awujale for both Ijebu and Remo. In fact, before the creation of Ijebu province, Ijebu and Remo were under Abeokuta province. The second province created, this is now Ogun State, was Ijebu province. Later on, Remo province out of Ijebu province, Remo division, because Awolowo comes from Remo, he wanted something different from Remo. The soldiers who are becoming governor and blah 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 during the military era created the Egbado division. There was something like Egbado division until about probably 30, 40 years ago. But my own concern is to let people know that our own system is not fetish. It was even a superior system than this colony. They came here to come and steal our properties. Nígbà tí wọ́n kọ́ dé, wọ́n fẹ́ ká máa ṣe àgbẹ̀, ká lè máa fún wọn ní raw material for their factory. Because that was the industrial period.
In the world. When our people started to struggle and get independence from them, when we got independence, they came now to come and teach our people how to steal our money and bring it to their own country to develop their economy. In 1978, I had a very strong relationship with Britain, America, and Europe. When I deposit money, put my money in deposit account in Britain, I will earn 15% per annum. In US, I was earning 14% per annum. In Canada, I was earning 22, 32%. So I didn't need to work. Just make my money, put it there. It bring money for me. Today, if you don't live in those places, you put their money there, is 0%. They don't give you money. Because their economy is saturated with their own money, which they have made with our own money that most of them owó wa iná fi ṣiṣẹ́ tó wá fi jí wa lẹ́rù ní jìbìtì fún wọn. So our system was superior and it's still superior. Otherwise, how is China to refuse láti speak the language wọn? Though China was a colony of Britain. Wọ́n ṣe di language wọn. They are the most developed country in the world now. Their mathematics, their engineering, everything is done in their own language. It makes it easier for their children to understand. Huh? So we have a better system. We had a better system. And that's why we are trying, people like me, and I want you to support us. So let the people know that our culture, our tradition is superior, it's more educative. Nowadays, àwọn ìbò wa ń síbi wa kọ́ Yorùbá ń sìn. But wọ́n discover pé Ifá definitely is superior to the other religion. Ifá ò dẹ̀ gbé, kò gbé èdè mi yàtọ̀ sí Yorùbá. O ò lè kí Ifá ní English. That's why they now come here. Tó Ọlọ́run náà bàbá ń pè lọ́rùnmìlà, òun pẹ̀lú Ifá wọ́n jẹ́ pàdé nífẹ̀ẹ́. Àwọn ògbóni lágbára mẹ́ta, wọ́n fún apèlà lágbára mẹ́ta, wọ́n máa fi gbìgbì ilé ayé.
Olódùmarè ó ṣe é, adẹ́dàá ṣẹ̀dá paríparí ní ọlá pèrègé ní ọ̀gá ògo ọba mi àlà funfun gbòkanlẹ̀ àrọ̀ gidigba àti kọ́mi nífọ̀ ojú àlà Olódùmarè ọba mi náà ni. Àbẹ́ẹ̀rí bí gbogbo ohun tá a wá fún, tá a béèrè fún, tá a fẹ́ mọ̀ nípa ẹ̀, ẹ ó bàbá mi, bá mi àgbàlagbà olóyè Àlàní Bánkọ́lé ẹ̀yìn, wọ́n sì dá wa lóhùn gbogbo rẹ̀ dáradára tí ò sì sí wàhálà kankan nínú ẹ̀. Tẹ́ ẹ bá ní ìbéèrè àbí tẹ́ ẹ fẹ́ mọ̀ sí nípa èyí tá a ṣèwádìí nípa ẹ̀ lónìí tí ń ṣe Ògbóni Àkálá, ẹ kàn sórí ayélujára wa kí ẹ lọ wo èyí tó pọ̀ nínú rẹ̀, kí ẹ tún wò ó síwájú sí i kó lè bá ṣe kíni, kó lè bá yé yín yékéyéké. Ohun tá à ń ṣèwádìí nípa yìí kò fa ohun burúkú, kò mú ìbànújẹ́ wá, dáadáa ló mú wá fún àwọn ọmọ Yorùbá, ọmọ Yorùbá àtàtà nílẹ̀ Yorùbá, nílẹ̀ kóòtù ọ̀jìrè. Kò ní bàjẹ́ fún wa láṣẹ Èdùmàrè, agara ò ní dá wa, torí agara kì í dá Olódùmarè. Ẹ má gbàgbé pé mo máa ń sọ fún yín pé Ifá ṣèṣì ń bẹ lóde, Ìmọ́lẹ̀ Àṣà ń bẹ lóde, OGK ń bẹ lóde, bá mi Dọ̀tún ń bẹ lóde, bá mi Pap ń bẹ lóde pẹ̀lú wa ní àyín níbi tá a ti ṣe kíni, tá a ti ṣèwádìí nípa àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Ẹ̀yìn ire o, ire gbangba, agara kì í dá Olódùmarè, agara ò ní dá yín láṣẹ Èdùmàrè. Ó dàbọ̀.